Olóje ọmọ òjé tó ní ìpètò ọmọ àparun ìyẹ́gẹ́dẹ́ tí iye mẹ́tọ́ ẹ̀ lákòókò
Akóredé o, Akóredé, wálé wálé wálé, sùn tí ò wálé òdùnra rẹ̀ níyàn àgbàdo tí ò.
Olóje ọmọ òjé tó ní ìpètò ọmọ àparun ìyẹ́gẹ́dẹ́ tí iye mẹ́tọ́ ẹ̀ lákòókò
Akóredé o, Akóredé, wálé wálé wálé, sùn tí ò wálé òdùnra rẹ̀ níyàn àgbàdo tí ò wálé òdùnra rẹ̀ lẹ́kọ̀ọ́ yangan. Lótìtọ́ onílé níṣẹ́lẹ̀ àṣẹ níṣọ òkìtì oyin níṣe kókó ògì, àmọ́ mọ́ mọ́ tó gbálù fún o tó yà ní fọ́tò èdè.
Lótìtọ́ ni pé iṣẹ́ mi lórí owó tèmi lè dé. Àròyé ni mi ò kí ń rò lókè odò tí mo fi máa ń kó wá ṣe tílé. Àròyé tẹ́rí yẹn ní ṣeṣẹ́ bàkà ìgbé kíké ní iṣẹ́ yẹ. Bó bá ṣe lé Olóje mo lè kì wọ́n dé àbí kan. Olóje ọmọ òjé tó ní ìpètò ọmọ àparun yẹ́gẹ́dẹ́ tí iye mẹ́tọ́ ẹ̀ là pópó tí ó lóje ọmọ àdìgbò sọ̀rọ̀.
Ó ṣe Akóredé ọmọ Jẹ́túndé, Olóòjé lọ́ba kì í báwọn ṣe bí lè bàbá mi nìyẹn onímọ̀tọ̀mọ̀tọ̀ ọkọ mọ̀mọ́lé bàbá ẹ̀ láyé.
Ni mo fi pé onílé ní ṣe lé àṣẹ ní sókìtì oyin ní ṣe kókó gí.
Ọ̀dà mọ̀ gbọ́ ìyẹn ọ̀pá mi láyà mo lè jẹ òkè ọ̀pá mi láyà mo lè gùn ogun ọ̀pá mi láyà mo lè kó ẹrú wálé. Olóòjé nìyẹn ọmọ òjé ìpètù nepa boy sọ̀hún gbọ́ dídùn ẹnu mi kà mọ́ o. Ọmọ aparun jẹ́gẹ́rẹ́ ètí iyemẹtu ẹ̀ làmókò mi ò gbọ́dọ̀ jẹ́rẹ̀ ẹ̀gà òjé jẹ̀gà òjé jákèrè òjé jòròfo ó ní ẹmúrò rẹ̀ bọ̀ okò ọmọ apá ajá fún ráwọ̀jọ máa pẹ́nu lẹ́ẹ̀dàsọ́ máa tẹ́ni wíjọ kí wọ́n wọ̀rọ̀ mú bá a ṣe gbọ̀n dànù.
Lótìtọ́ ta bá ń relé Olóje ó lè jẹ́lé bàbá rẹ̀, ṣùgbọ́n wọn nìkan kọ́ ló níyọ̀ létí gbogbo ala lóyin lẹ́nu. Àwọn lọmọ sàgúmọ̀ sàṣàrọ̀ ọmọ yẹ́yìn rọ̀rọ̀ ọmọ òṣónú ilé ọgbà lọ. Èmi náà ní sàlọ́fẹ́ ní tí ọgbọ́ tèmi ọmọ àìbèrè ọlọ́wọ́ àgbà ǹjẹ́ àlejò àánú ilé bàbá yín san àbí ọ̀sán kò kúkú san pípele ní ìpele ṣe nílé Olóje ọmọ òjé tó ní ìpètù.
Ọ̀sẹ̀ Akóredé Akóredé ọ̀sẹ̀ ọmọ mọ̀ wí apárí òsì mọ̀kàkùnà oníkó ọlọ́run ò níjọ́ rámáyé. Àmọ́ sọ̀rọ̀ tí pé ilé bàbá mi ní ọ̀ká ń lérí pamọ́lẹ̀ ń lérí mọ́jà méjò tó gùn jura wọn lọ.
Lótìtọ́ lótìtọ́ bó ká bá ń lérí ti paramọ́lẹ̀ ń lérí ọgbọ́n lémi wá kí wọ́n wá gọ́ kí wọ́n ò sì ní dàgbà sí tí wọ́n bá mọ̀ láéláé.
Ibẹ̀ ló ti wá ló kúnlẹ̀ kó pa gọ́mọ́ kí n tún ẹ̀tẹ̀ ní mọ̀lẹ́ àyànfẹ́ mo wí bẹ́ẹ̀ wọn ò kúkú mọ̀rọ̀ wí. Iṣẹ́ mi lórí owó mi lè dè mo kọ́ kíní yìí bí ẹni kọ́fà ni.
Lótìtọ́ lótìtọ́ iṣẹ́ rẹ̀ lórí owó rẹ̀ lè dè, iṣẹ́ mi náà lórí owó mi lè dè tí ó ń gbọ́, ṣùgbọ́n ibi gbogbo ni wọ́n gbé ń dáná alẹ́ bọ́ọ̀lọ́ ń bá fẹ́ ọbẹ̀ yóò dùn jura wọn lọ ọ̀gá ni lọ ọ̀gá ni lásà.
Olóòótọ́ o Akóredé mo gbọ́n tó wí o tó gbàlù fún o tó yà ní fọ́tò èdè. Àmọ́ sọ rántí pé tá a bá ní àròlẹ́jọ́ onílé ní ìṣẹ̀lẹ̀ onílẹ̀ ní ọjà rè
Lótìtọ́ lótìtọ́ mo mọ̀ pé lè bàbá rẹ̀ ni, ṣùgbọ́n Haúsá jẹ díẹ̀ lóbi ìkéyín tó pọ́n nílé Olóje ọmọ òjé tó ní ìpètò ọmọ àparun ìyẹ́gẹ́dẹ́ tí iye mẹ́fẹ̀lá
Ọ̀dàmọ̀gbọ́n tó wí sọ rántí pé lè bàbá mi ni máa dojú oró tí oníjẹ́kẹsẹ̀ yóò tó mi máa dìrò ọ̀kẹ́rẹ́ tí oníjẹ́kọ̀mí ọba ó tòrò.
Tó bá dojú oró tí ọ̀jẹ̀ kẹsẹ̀ ọmọ ẹyẹ ó tó mi wá lọ béèrè ọ̀rọ̀ lọ béèrè ọ̀rọ̀. Ọjọ́ kínní tó ju oró tí ọ̀jẹ̀ kẹsẹ̀ ọmọ ẹyẹ ó tó mi. Ọjọ́ kínní títakùn ọ̀kẹ́rẹ́ tí ó jomi ọba ó tòrò. Ọmọ pélé àwọn kan nù ní wá lọ béèrè sí ń tọ́sẹ̀lẹ̀ sójú oró lọ béèrè sí ń tọ́sẹ̀lẹ̀ só sí bàtà àti lékè odò.
Ẹ wá wá Kóredé o, ayọ̀ ayọ̀ ní akéré yọ tẹ sẹ́nitọ́ tó ń gbọ́ dídùn ẹnu.
Lótìtọ́ lótìtọ́ ní ìbẹ́ náà ni, ṣùgbọ́n ọ̀sẹ́sẹ́rẹ́ tó bá lòun ọ̀tẹlẹ̀ bí ògòǹgò tápá tẹnu rẹ̀ ní ọ̀lọ́ sí.
Olóńgbò tó wá lòun ó pa kéré tójú tẹnu ẹ̀ yóò wọ mi ní máa
Odò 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 kéékèèké odò kéékèèké lalákan ti lè sepo tódò bá dàgàdà ńgbà tán yóò gbé alákan lọ ní iná kéékèèké ní tọ́ọ̀gùn lè pa.
Akóredé o, ayére ni mi ọmọ yẹkoyẹko, ọ̀gẹ̀dẹ̀ ni mi ọmọ yẹdòyẹdò, òèrè ilé ni mi ọmọ yẹlú yẹ gbòòrò, erin ni mi aláwọ̀ mọ ndúró ndúró, ẹfọn ni mi aláwọ̀ pàṣípàṣí.
Eyín ò ní nílé bàbá rẹ̀ nílé Olóje tó wà gangan, ṣùgbọ́n tó ní tànà kálukú lọ́jọ́ ìyá rẹ̀ ní ojú.
Akóredé ọmọ Jẹ́túndé, mo sọ bí eré bí eré ọ̀fẹ́ gbọ́ ọ̀ká ń lérí pamọ́lẹ̀ ń lérí nepa boy sọ fẹ́ méjò tó gun jura wọn lọ, ọ̀fẹ́ méjò tó gun jura wọn jẹ́ kí n gbọ́ dídùn ẹnu rẹ̀ kàkà bí etí ṣe ń yẹ ká. Àmọ́ kí n tó mọ̀ lọ mo fẹ́ kọrin àdídùn kan. Nepa boys kò gbó pẹ́pẹ́ kò gbó pẹ́pẹ́ o, kò gbó pẹ́pẹ́ kò gbó pẹ́pẹ́ o, kí wọ́n ó dàgbà kọ́mọ ró lè dè yọ o.
Kò gbó pẹ́pẹ́. Mọ gbọ́ mọ gbọ́ kó tó lọ yàn ní nílé ya kó mọ̀ lè nílé bàbá ògógó ikú lòdò ọmọ pé ipa tìrẹ lolóje ipa tèmi ní ikú lòdò ní ìgbórí ọmọ ẹni ará nǹkan tí ń jíjú àwọ.
Àmọ́ tó bá rántí pé nílé ògógó òkúlòdò tí ṣe lé iyeye tó bí lọ́mọ sọ ń gbọ́ dídùn ẹnu mi mọ́kọ́ kínní ibi ẹni kọfà mo ti wà nínú oríkì kéésà náà kéèsè ìjẹta ọmọ.
Ló ti tọ́ ní ìfẹ́ náà ni mo fi pé ọ̀gá ni lọ ọ̀gá ni ìlàsà jọ̀gbọ́.
Ẹyẹ gbogbo ló lè ṣeré lo owó tọ́ gbogbo wa la lè pèdè. Ibi gbogbo ni wọ́n sì ti ń dáná alẹ́ bọ́ọ̀lọ́ bá fẹ́ ọbẹ̀ ní ó dòjúra wọn lọ.
Ọ̀dà mọ́gbọ́n nítorí Akóredé, àmọ́ nǹkan kan ní ṣe kínníkínní etí omi. Ẹnu ẹyẹ kùn lè ràngó, ẹnu ẹyẹ kùn lè ràn òkúta ìtata kúrakúra. Olóńgbò tó lóun ó pàkéré tójú tẹnu ẹ̀ yọ wọ̀ mí nílé ògógó òkúlódò ọmọ ẹgbẹ̀rin àkàrà. Ògógó òkúlódò tí bá rẹ̀ bàbá ẹ̀yìn ògógó ọmọ ẹ̀rù pàṣán ẹni ara kan ní jíjọ́ àwo. Mo rẹ̀rù pàṣán wọlé gbórí, ìgbórí sọ pé wọn ò gbọ́dọ̀ lọ. Mo rẹ̀rù pàṣán wọlé gbórí, ìgbórí sọ pé wọn ò gbọ́dọ̀.
Onígborí onígborí àìrọ̀ yọmù kọ ìlágùrè bàbá wọn mọ̀ jẹ ayé ọjì ọ̀tá mọ́ inú ẹ̀kú la wà ń rówó pín ara ló kan mí mẹ́dẹ́nu alábala sọ̀jẹ̀ mọ́bọ̀jẹ̀ jẹ́ ọlọ́jẹ̀ ní bàbá mi ọmọ.
Sọwárílé ògógó òkúlódò tọ́ mẹ́nubà níbẹ̀ yẹn ní wọ́n pé ìyá olúgbọ̀n ò gbọ́dọ̀ máa wo ìyá rẹ̀ sàwọn gbọ́dọ̀ mọ́rò.
Ẹ máa gbọ́, ẹ méjèèjì.